Ọmọ lọ́dún ọjọ́ ìbí èní, gbéralẹ̀ kò dìde, gbéralẹ̀ kò dìde, gbéralẹ̀ kò dìde. Olúfadé Michael Olúwadámiláre, máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ káàárọ̀ ojíire? Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ alágbogbo àjílù gbọ̀ngbọ̀n? Olúfadé, dákun má ṣe bínú pé mo rí ọmọ pé ọ lórúkọ. Ṣebí kábíyèsí là ń kọ́ bá ládé kára ó lè lè tàwọn tìjòyè. Olúfadé Michael, ó ti mọ́dún ọjọ́ ìbí yìí jẹ́ láyé o ní báwọn ṣe nu kòtò láṣẹ tọlọ́run ọba. Eléèlé ní January 16, 2023. Wàá máa lọ́rẹ́, wàá máa bọ̀ ọ̀rẹ́, nítorí iwájú, iwájú, iwájú lẹsẹ̀ ajáyún, iwájú, iwájú lẹsẹ̀ rẹ yóò máa lọ láṣẹ tọlọ́run ọba. Ọdọọdún lewé sápárúwé, ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń rẹ̀ sá, ọdọọdún là ń rọ́mọ obì lórí àtẹ òní báwọn kúkò jìjì láṣẹ tọlọ́run ọba. Olúfadé Michael Olúwadámiláre, happy birthday to you ooo. Igba ọdún ọdún kan ní láyé fún ọ. Tán bá níta ló ní máa kí ọ, ta ló ní máa gẹ̀ ọ́ fọ́dọ̀ ọjọ́ bí ìtọ́jọ́ tòní? Ṣe bí aya rẹ ni, ìfẹ́ rẹ ni, ẹni bí ọkàn rẹ ni, ìdùnnú rẹ ni. Olúfadé Olúwatósìn Olúwafúnmiláyọ̀, ọmọ pupa làbò tó so yòyò ọlọ́mọrí ẹṣẹ́lẹ̀ láàròjẹ òun lẹni ọkùnrin kò lọ́nà tó bú sẹ́kún oníbẹ̀lẹ̀ yóò jáyà ẹni, ṣe bí yóò jalè ẹni. Olúfadé Olúwatósìn Fúnmiláyọ̀ ó ní kí n máa kí adé orí òun Michael Olúwadámiláre fọ́dún ọjọ́ bíi tọjọ́ tòní. Ó ní ojú tó mọ́ ẹ lè ní ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga, àìkú balẹ̀ ọ̀rọ̀, ìfọ̀kànbalẹ̀ kó máa jẹ́ tọkọ òun láṣẹ tọlọ́run ọba. Máa gbọ́n lẹ́nu mi ó jàre. Àwọn ọmọ rẹ̀ Adédiwúrà ó ní kí n máa kí bàbá òun fọ́dún ọjọ́ bíi tọjọ́ tòní. Adéṣẹwà ó ní kí n máa kí bàbá òun fọ́dún ọjọ́ bíi tọjọ́ tòní. Ó ní lágbára Elédùmarè, ó ní líre líre là ń sọ̀rọ̀ atare, níre níre náà máa sọ̀rọ̀ rẹ láṣẹ tọlọ́run ọba. Olúfadé Michael Olúwadámiláre, happy birthday to you ooo. Ìgbà ọdún ọdún kan ní láyé fún ọ. Ọyá tẹ́tí bẹ́ẹ̀ lẹ̀ jẹ́, mo fẹ́ kí ọ lọ sílùú yá àti bàbá tó gbé bí ọlọ́mọ lọ́nà Ìlàwẹ̀ Èkìtì. Ṣé bí ìwọ ni, ìwọ logún yẹn pupa fàlejò pupa lórí ẹni pupa? Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ aláwẹ̀ kó torí bí ìwẹ̀ kọ́ màkùrọ̀ sọjà kò í ká nàjà nàjà kan tún máa domi ọ̀ra. Ìwọ lọmọ olókè méjì takọtabo lọ́nà àwẹ̀. Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ bàádú, ọmọ bàádú dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò gbogbo wọn. Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ òkè pàkéjọ lílé jẹ tí mo ti kàn kó gìrì rọdò? Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ òkè pa, ọmọ àtùkòkò dóríjọpá ní gbòòrò ìlà? Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ ẹkùn lókè pa? Máa gbọ́n lẹ́nu bí ó jàre. Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ alágbágbá kìí so bíi tíro? Olúfadé Michael Olúwadámiláre, happy birthday to you ooo. Ìgbà ọdún ọdún kan ní, ọdún kan ní, ọdún kan ní.